Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ló ń ṣe bàbá?
Mẹ́ta mẹ́ta.
Ojú ẹni kò wò mí, kó wo àwọn ọmọ gbogbo iṣẹ́ rẹ kò gbọ́dọ̀ dìbàjẹ́ lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ikú rẹ lórí mi, lórí àwọn àmọ́ àti àwọn àbúrò, lórí ọmọ ọmọ ọkọ ọmọ yóò jẹ́ àkúfà. Wọ́n bá yà tẹ̀rẹ̀ àwọn sì kí n bàtà ṣeré sọmọláìkà kiri.
Ẹ bá wọn bu ẹ̀pọ̀ yẹn wá síbẹ̀.
Bí tó gbà wá ló gbà lọ yìí o. Ẹ̀yin ẹ̀ gbogbo bíbọ̀ yìí jẹ́ kẹ́yìn ẹ̀dá o. Gbogbo tó fi sílẹ̀ má yẹ kó bàjẹ́ lẹ́yìn ẹ̀. Kí ọmọ má ṣe kú báyìí, kí ìyàwó má ṣe kú báyìí. Èmi nìkan náà ló kù láyé báyìí. Kí n ṣe ìyá, kí n ṣe bàbá fún ọmọ wọn. Ọmọ Yẹ́misí, kò kí Yẹ́misí lọ́rùn o. Ẹ̀gbọ́n mi obìnrin, kò kí mọ́ mi lọ́rùn o, kò kí bàbá mi lọ́rùn o. Bá mi kí gbogbo èèyàn wa lọ́rùn o. Ọmọ tí Yẹ́misí filẹ̀ kó pẹ́ láyé o, kó náà jèrè ọmọ o, kó jèrè aya o, kó dọdún ògbó, kó yẹ mo ṣe yẹ lẹ́yìn, kó yẹ gbogbo wọn, kí gbogbo wa pẹ́pẹ́pẹ́pẹ́ bí ìyá yẹn ṣe pẹ́ láyé, bí bàbá yẹn ṣe pẹ́ láyé. Ó dìgbà o. Ó dìgbò ṣe o. Ó di ọjọ́ ìdájọ́.
Ẹ̀yìn kò fi sílẹ̀ tó ga ọ̀nà kó bẹ̀ sí máa lọ wàhálà ibi mẹ́ẹ̀ka yé ìdílé yìí. Gbogbo nǹkan tá a fẹ́ dì ní ayé, bàbá tọ́jú ọ̀nà wa ṣe, ká má rí wàhálà o, ká má sọ fún gbogbo àkójọ dàgbà àdúgbò Jésù. Ó rí bẹ́ẹ̀ o, ó di àṣẹ.
Múre wá àkọ́kọ́ ẹ̀dá.
Gbàdúrà ṣe.
Ìsà òkú kò ní pamọ́. Jésù yè látòní lọ. Ikú jẹ́ ọ̀nà sí ìyè. Èyí yóò jẹ́ tùnú wa. Pátákókò ikú bá dé.
Orúkọ ẹ̀kọ́ méjì ló ṣe.
Orúkọ Jésù, ògo ni forúkọ ńlá yín. Olúwa fi fún wa, ó sì tún gbà á. Ìbùkún ni fún orúkọ Olúwa. Gba ọpẹ́ wa. Jésù, gba ìyìn wa. A ti fi ara alàgbà wa lé ilẹ̀. Jésù ọmọ Ọlọ́run, darapọ̀ mọ́. A bẹ̀ ọ́ lónìí, àwọn ọmọ, ìyàwó, àbúrò àti ẹbí, Olúwa pa wọ́n mọ́. Ní orúkọ Jésù, ààbò ńlá rẹ dáàbò wọn. Wàhálà ìdààmú kò gbúdọ̀ dé bá wọn. Agbára tí wọ́n fi máa gbé ìgbé ayé àlàáfíà, Jésù Kristi ọmọ Ọlọ́run, yọ̀ǹda fún wọn. Láti àkókò yìí lọ, ewu kò gbúdọ̀ wú wọn. Pàápàá ìyàwó yìí, Jésù a bẹ̀ ọ́. Ojú ni láàrin wa, mọ̀jẹ̀ ẹ̀fọ́. Lórúkọ Jésù, mọ̀jẹ̀ ẹ̀fọ́. Lórúkọ Jésù, mọ̀jẹ̀ ẹ̀fọ́. Agbára tí ó fi gbé ìgbé ayé àlàáfíà, tí ó fi dàgbà dògbó, lórúkọ Jésù, yọ̀ǹda rẹ̀. Yọ̀ǹda rẹ̀ fún àbúrò SOJ nìyí, ó ṣe tútù jájá. Lórúkọ Jésù, ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ò ní fọ́ lójú, ẹ ò ní rọ lẹ́sẹ̀, wàhálà ìdààmú kò ní dé bá yín. Agbára tí ẹ ó fi gbé ìgbé ayé àlàáfíà dọ́jọ́ ogbó, lórúkọ Jésù, bàbá yóò yọ̀ǹda rẹ̀. Gbogbo àwa tí a wá síbi ìsìnkú yìí, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́, k'Olúwa kó pa yín mọ́. Ààbò Ọlọ́run kó wà lórí yín. Agbára ọ̀gá ògo kó sì jìbò yín. Búburú ò ní ṣubú lù yín. Àrùn kárùn kò ní súnmọ́ ilé yín. Ẹ ó máa gbé ìgbé ayé àlàáfíà ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mímọ́, ojú rẹ̀ ọ̀gá ògo kó máa bá wa lọ láti ìgbà lọ àti títí láéláé.
Ọmọ ìgbàlà, ké hallelujah! Ẹ ké hallelujah! Ẹ ké hallelujah! Ẹ yìn Jésù lógo! Ẹ yìn Ẹ̀mí mọ́ lógo! Ẹ yìn Ẹ̀mí mọ́ lógo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.